Gbogbo èèyàn wa nílé lóko lódò lẹ́yìn odi wípé a kú dédé àsìkò yìí, yóò yẹ wá o. Ọmọ aládé, ọmọ Yorùbá àtàtà, gbogbo ọmọ kóòtù òjì bí àkókò lè dá tolùkọ́ wa ń bá kiri. Ọ̀rọ̀ àwọn bàbá wa kan sọ wípé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ní ẹṣin òwe. Wọ́n pé bí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi wà. Òwe táwa fẹ́ fi wà yìí, báwo ló ṣe rí lóde òní? Báwo ló ṣe jẹ́ lóde òní? Tá bá ní ká ṣàkíyèsí, tá bá ní ká wò síwá wò sẹ́yìn tàbí sọ́tún àti sósì, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe yìí àkùdé ti ń bá. Kí sì ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ lára wa a ṣetán láti ṣe ìwádìí kí ló fa ìdí ọ̀rọ̀ yìí. Yàtọ̀ fún òwe, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ wa, kí làwọn ohun tó fà á? Èyí wá fà á kí àkùdé kó máa bá, kí èdè wa kó máa mẹ́hẹ díẹ̀díẹ̀ sí i. Tẹ́ bá gbọ́ tẹ́lómi bá sọ̀rọ̀, ẹ kàn wò pé sọ̀rọ̀ Yorùbá leléyìí. Yàtọ̀ fún òwe pípa nínú ọ̀rọ̀, èyí náà tó ń wá nípasẹ̀ orin ńgbà mi. Ẹ rí pé ẹlòmíì yóò kọrin, ẹ mọ̀ tẹ́tílẹ̀ ni pé kí ni ìtumọ̀ orin tán kọ yìí. Èèyàn lè kọ orin, a lè máa ti gbọ́ orin lódidi bí ọdún 2, ọdún 3 jù bẹ́ẹ̀ lọ ká tó ṣẹ̀ṣẹ̀ mọ ìtumọ̀ kí ni ohun tí wọ́n ń sọ gan. Ohun tó mú mi wá sí òde, wá sí ojú fọ́nrán ìwòran yín nírú àsìkò yìí, èyí fẹ́ jẹ́ àkọ́kọ́ irú nǹkan báyìí tí mo fẹ́ ṣe. Kí sì ló fà ni pé a lè ṣàdédé kàn máa wò bẹ́ẹ̀. Tá a bá ti rí i pé àwọn nǹkan kan ó dàbẹ̀ ni pé kò tọ̀nà, a nílò láti pe ara wa sí àkíyèsí, ká pe ara wa sí àkíyèsí, ká lè bọ́ sí ojú ọ̀nà tó tọ́. Èyí á lè mú kí àwọn ọmọ wa tó ń bọ̀ kí wọ́n mọ kí lohun tó ṣẹlẹ̀ gan. Ṣáájú gbogbo ẹ̀, ẹ jẹ́ kí n gbé fún ọ̀rẹ́ mi, èèyàn wa pàtàkì tí a mọ̀ sí Wàṣeré lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Wàṣeré, mo kí yín o. Mo mọ̀ pé lára àwọn tí ó gbé àṣà àti èdè Yorùbá lọ wípé a gbọ́dọ̀ gbé lárugẹ, kò gbọ́dọ̀ kú, òun lẹ́wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, èèyàn wa sáyẹ́ǹsì Yorùbá, àròjinlẹ̀, Másòyìnbó, bàbá wa ọ̀jọ̀gbọ́n ẹ̀wà èdè Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n mọ̀ pé kó lè dáa òní olúkúlùkù wa ń ṣe wípé kí èdè Yorùbá kó lè dáa, kó lè máa gbòòrò, kó má bàa kú, kí ẹwà rẹ̀ kó má bàa wọmi. Mo sì mọ̀ pé ẹwà tiwa náà kò ní wọmi. Èèyàn mi Wàṣeré, mo rí fọ́nrán kan tí ẹ gbé jáde ní bíi ọjọ́ 2 sẹ́yìn. Èyí kì í ṣe láti tàbùkù tàbí láti mú fi ẹnu ẹ̀tẹ́ bá ohun tí ẹ ti sọ, ṣùgbọ́n tá a bá ti ń ṣe lọ, tá a bá ti rí i pé ó dàbí ẹni pé nǹkan kan ó dàbí pé ó fẹ́ wọ́ níbì kan, ó yẹ ká tètè gbé kó gún. Bí ọ̀rọ̀ bàbá wa kan, wọ́n sọ pé ẹ má jẹ́ ó ṣubú, má jẹ́ ó ṣubú, ó sàn ju bá ń gbé lọ, kó má bàa di pé ó máa ṣubú tán yányán ni èmi ṣe rò wípé kí n wá. Mo bá sì wá sọ tán, bí àǹfààní bá wà láti sọ pé kí àjọ tó ń jọ wò ó, ayé wà, ó máa mú kó dáa sí náà, nítorí nígbà tá a bá wò sọ̀tún wò sósì, àfihàn kí lóhun tó ṣẹlẹ̀ gan, ibo ló yẹ ká gbé ka. Ohun tí èèyàn mi ṣe tí mo fẹ́ pe àkíyèsí wa sí onígbólóhùn Yorùbá tí àwọn pẹ̀lú bàbá wa ọ̀jọ̀gbọ́n Túndé Adégbọlá tí wọ́n jọ ṣe ní àìpẹ́, níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ jẹ̀wọ̀, tí bàbá ń béèrè lọ́wọ́ Wàṣeré pé sógbọ́ ọ̀rọ̀ Yorùbá kan tí wọ́n máa ń sọ pé ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá, wípé kì í ṣe ṣòkòtò àwọn ọlọ́pàá agbófinró tí wọ́n máa ń dúró ní ẹ̀gbẹ́ títì tàbí ní ọ́fíìsì ni wọ́n ń sọ, ṣùgbọ́n ṣòkòtò tí a fi ọ̀pá wọ̀n. Ṣòkòtò tá a fọ̀pá wọ̀n. Ẹ ṣé bàbá wa ọ̀jọ̀gbọ́n Túndé Adégbọlá, torí ẹ tiẹ̀ ẹ ṣe dáadáa fún wa, ẹ ṣe dáadáa. Àwọn Yorùbá sọ wípé ìbẹ̀rẹ̀ ni obìnrin tọ̀ bí ò bá fẹ́ ṣẹ̀yọ́ sára. Káyọ̀ pé ẹ̀yin ò bá tẹ̀ kọ́kọ́ múrú ọ̀rọ̀ wá, ó lè má ṣàǹfààní fún mi tàbí kó má sí ròrí àti sọ wípé kí n wá ṣàlàyé fún wa wípé kí a gbọ́ bí ó ṣe jẹ́ gan. Ohun tí ó ṣẹlẹ̀ rèé, ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò onípàá, ṣòkòtò onípàá, ṣòkòtò ẹni tó ní ìpá ni ọ̀rọ̀ Yorùbá yìí sọ, ẹni tó ní ìpá, ìpá yìí tí àwọn olóyìnbó ń pè ní hydrocele. Ẹ rí i pé tí ẹ jẹ́ kí n ṣàlàyé bí èyí ṣe lè jẹ́. Tí a bá sọ wípé ṣòkòtò ọlọ́pàá, ṣòkòtò tá a fi tá a lu ọ̀pá fún, aṣọ tá a fi ọ̀pá wọ̀n, kì í ṣe ṣòkòtò nìkan ni wọ́n máa ń fi aṣọ fọ̀pá wọ̀n rán. Èyí àkọ́kọ́, wọ́n lè fi rán bùbá, wọ́n lè fi ìró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pá náà fi wọ́n nígbà tí ò tíì sí ìwọ̀n olókùn èyí tí a ń lò níwọ̀nba ibi tí èmi gbọ́ mọ́. Ṣùgbọ́n tá a bá sọ wípé ṣòkòtò onípàá, lára àwọn aṣọ tó jẹ́ aṣọ ìbílẹ̀ Yorùbá, ó ní àdìrẹ àti òfì.
Ẹ jẹ́ ká fi àdìrẹ ká fi ṣe àkàwé. Àdìrẹ ó máa ń wá ní ọ̀pá márùn-ún. Ẹni tí kò ní ìpá, tó jẹ́ pé géńdé Ọlọ́run tàbí àgbàlagbà ni, bàbá fẹ́ rán ṣòkòtò, bàbá fẹ́ rán ṣòkòtò àti bùbá tí a máa ń pè ní bùbá ǹsọ́rọ́ nígbà náà, ọ̀pá márùn-ún yóò fẹ́ ẹ̀ tán, yóò fẹ́ ẹ̀ tán. Kékeré ní òkú sí. Rántí pé láyé ìgbà náà ṣòkòtò a máa lábẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, abíyá aṣọ a sì máa ní abẹ́. Èyí tí ó kù lára aṣọ ẹni tí ò nípa gan kò ní tó kankan, ká tó sọ wípé ẹni tó ní ìpá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ aṣọ ni wọ́n fi sí abẹ́ ṣòkòtò rẹ̀. Ó ní ẹni tí wá jẹ́ bí ọ̀gá ránṣọránṣọ, ẹ̀rẹ́ tó bá ti rẹ́ lára aṣọ ẹni tó nípa ló mọ fún ọmọ rẹ̀ lọ pé gbà lọ, wọ́n jẹ́ sọnù ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò nípa. Ìdí ni pé àìbá mọ̀ ẹni tó gbàsọ fún wọn tó nípa ó lè dé kó fẹ́ wọ aṣọ rẹ̀ wò, ń bó bá wọ ẹ̀wù tó ṣe rẹ́gí, tó wá wọ ṣòkòtò tí abẹ́ ha, tẹ́mọ̀ pé yóò nílò pé kí wọ́n ó tú, kí wọ́n ó tún rán. Ibo ni wọ́n ti rí eléyìí tí wọ́n fẹ́ fi sí bí wọ́n bá ti sọ gbogbo ẹ̀rẹ́ aṣọ nù? Ohun tó fà á tí wọ́n fi máa ń kó ẹ̀rẹ́ aṣọ ẹni tó ní ìpá pamọ́ nù pé gbà, tọ́jú rẹ̀, ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò onípa. Ẹ rí i pé pẹ̀lú àlàyé tí mo ti ṣe yìí, ṣòkòtò onípa ni, ṣòkòtò ẹni tó ní ìpá ni, kì í ṣe ṣòkòtò ọlọ́pàá. Torí náà, bàbá wa ọ̀jọ̀gbọ́n Túndé Adégbọlá, àlàyé tí ẹ bá wa ṣe wípé ṣòkòtò ọlọ́pàá, aṣọ tí wọ́n fi ọ̀pá wọ̀n ó máa kú bélébélé, kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣòkòtò onípa, bí mo ṣe wá sọ lẹ́ẹ̀kan, a tiẹ̀ gbé fún yín, ẹ gbìyànjú torí ọ̀pọ̀lọpọ̀ gan lóde òní tí wọ́n tiẹ̀ gbọ́ Yorùbá ọ̀ni débi tí wọ́n ṣàlàyé débi kan pẹ̀yìn tí ẹ ṣàlàyé fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀ tí ẹ ti bá mi wo fọ́nrán yìí. Ẹ wá jẹ́ kí n fèyí tó wa létí wípé ààyè wà, àǹfààní ṣí sílẹ̀ láti sọ pé kí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ kó wà. Àìbá mọ̀, ẹ̀yin tó lè ní nǹkan míì tí ó yàtọ̀ sí èyí tí mo ti sọ yìí. Ẹ kàn mú wá pẹ̀lú ẹ̀rí, bóyá ó níbi tẹ́ ẹ ti gbọ́, bóyá ó lálàyé kan tó ń ṣe tẹ́yìn náà gbọ́. Tẹ́ bá ṣe irú àlàyé yìí, àwa gbé sí ẹ̀gbẹ́ ara wọn. Èwo ló tọ̀nà jù gan? Èwo ló bá ohun tí à ń sọ mu? Ẹ bá ní ìbéèrè tàbí ẹ ní ìpàkíyèsí mi, ẹ bá mi fi sí abala àríwísí. Bó sì jẹ́ pé láti bá mi sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè fi kàn sí mi ó nìyẹn. Yóò dáa fún gbogbo wa o. Gbénga Ọláṣẹ̀hìndé ní orúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ.
Kàkàkí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.